TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ òní tuntun mọ́ báyìí, ajé mo wá fò nípè o. Ojúmọ́ òní tuntun mọ́ dáadáa báyìí, bẹ́ẹ̀ ire gbogbo mo wá fò nípè. Ojúmọ́ òní tuntun mọ́, àlàáfíà tóun tó ń ṣe pẹ̀lú àìkú tí ń ṣe ti baálé ọ̀rọ̀ náà mo tún wá fò nípè o. Kédùmarè wájú gbogbo kí gbogbo iṣẹ́ ọwọ́ wa pátápátá kó dohun tó yẹ pé yóò jẹ́ kí a là, yóò sì jẹ́ kí a lu. Kọlọ́dùmarè tó wá fi adé kó wá fi dé gbogbo iṣẹ́ tó ń ti wàhálà tá à ń ṣe pátápátá. Ó yá, lónìí mo gbà á ládùúrà fún yín pé ẹgbẹ́ yín tẹ̀ ń wò mí lólé lóko lẹ́yìn odi wípé ẹ ò làlùyọ, bẹ́ẹ̀ sì rèé ẹ ò ṣàṣeyọrí lónìí o. Bóni tí wàá jọjọ ajé pátápátá, ajé yóò máa tẹ̀lé wa lẹ́yìn lọ́wọ̀ọ̀wọ́ ni. Ó yá, ẹ ṣàmì, ẹ tún gbẹ́tù ẹ̀mí. A ti wà lórí ètò wa lónìí, ìyẹn Ojúmọ́ Láyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn lé ìtẹ́ ẹ̀kọ́ oníṣe pẹ̀lú tí ní yàjóyàjó náà la mú wá fún yín láàárọ̀ tòní o. Sọ́ní Sodiq Abiodun tó ti balẹ̀ kùdẹ̀ báyìí sórí ètò náà. Ó yá, ẹja pẹ̀ kíkẹ́ kínní ọ̀hún lẹ́sẹsẹ, àmọ́ ká tó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ẹjá ròyìn ká sì bẹ̀yìn wípé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram kọ́ gbàgede ìmọ̀_22. Ẹ má wá gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Kí n tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ yìí, ẹ jẹ́ máa fi àkókò yìí kí n máa fi kí èèyàn wa pàtàkì pàtàkì, bẹ́ẹ̀ ẹni tó ti jẹ́ ọlọ́wọ́ bọ́tìnì wa nílé iṣẹ́ yìí tí a mọ̀ sí Abdulrasaq a ọmọ Ṣùgbọ́lá, èyí tẹ́ pé èní gan ló wá jẹ́ ọjọ́ bí ẹ̀. Ẹ wò ó, mò ń gbà ládùúrà fún wípé Èdùmàrè yóò jẹ́ kó rẹ̀ kó kọ̀kẹ́, bẹ́ẹ̀ kó ṣàṣeyọrí ní gbogbo ibi tó bá wà. Ẹ̀yin ará ilé, gbogbo ẹni tí ẹ̀ ń nífẹ̀ẹ́ wa pátápátá, ẹ bá wa ṣàdúrà fún arákùnrin yìí torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà gbogbo iṣẹ́ tá à ń ṣe pátápátá tẹ̀sí ń wò wá, òun gan ló wà ní di kíní ọ̀hún tí kíní ọ̀hún fi ń dùn. Ó yá, ẹja fò fẹ̀rẹ̀ báyìí ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Ó yá, àkọ́kọ́ èyí tó ń bẹ̀ ń bí ló ń pẹ́ àgbẹ̀ Afẹ́nifẹ́re tuntun èyí tó wà ní ìpínlẹ̀ Èkó ń bẹ̀rẹ̀ sí nàka lébù sáwọn olóṣèlú wípé ẹ wò ó, àwọn gan lọ́fàá, àwọn gan ni wọn ò fẹ́ kómìnira ilẹ̀ Yorùbá kó padà tí àwọn ọmọ Yorùbá lọ́wọ́ o. Ẹ fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ yẹn, à ń bọ̀ o láàárọ̀ tòní náà ni. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló pé agbẹjọ́rò ni ìyẹn Fẹ́mi Fálànà, ó ti bẹ̀rẹ̀ sí ní sòkò ọ̀rọ̀ báyìí. Ó pé ìjọba àpapọ̀ bẹ́ẹ̀ bá tètè gbé ìgbésẹ̀ lórí bí epo ti ṣe ọgógó nílẹ̀ yìí, tẹ̀sí gbé kínní ọ̀hún fọwọ́ àwọn tó jẹ́ iléeṣẹ́ tí ó jẹ́ ti aládàáni nìkan, a ó gbé ìgbésẹ̀, a ó bára wa nílé ẹjọ́ o. Fẹ́mi Fálànà ó dúnkokò mọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ ibẹ̀ o. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló máa ń pe gómìnà tí ìpínlẹ̀ Anambra ìyẹn Soludo ló bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari pé ń bàbá ẹ jòbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀, ẹ fi Nnamdi Kanu lẹ̀ fún mi, ẹ̀yin ẹ̀kọ́ filẹ̀, ẹ fi yòókù lẹ̀, ẹ fi dá mi. Ẹ gbọ́, wọ́n ní pé gómìnà tí a mọ̀ sí Soludo ló wí èyí jáde. À ń bọ̀ o, a ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ńbí ló mà pé ẹ wá wo bí àwọn agbébọn ti ṣe ya wọ ìpínlẹ̀ Èkìtì. Wọ́n pé wọ́n jí ẹni tí ó jẹ́ adarí ti ìjọ Kátólíìkì kan, wọ́n jí gbé ní ìpínlẹ̀ náà o. Èmi tuntun wà ń bí ló pé àwọn agbébọn bákan náà ló tún lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti padà lọ jí ìyàwó lẹ́kọ̀ọ́ gbé ńbẹ̀. Wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn ti padà bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìyún. Ìmí tuntun bẹ́ńbí ló ń pe ẹ wá wo arákùnrin kan léyìí tó padà gọmọ́ná bẹ́ẹ̀ tó sì tún padà gbẹ́mìí mì o. Wọ́n pe arákùnrin yìí gan ló mà jẹ́ wípé ó ṣàdédé lọ jí ẹ̀rọ transformer Ó fẹ́ jìgbẹ́ lákòókò yìí ní ìpínlẹ̀ Enugu. Ìmíì tó wá padà wá ń káàdì rẹ̀ nílẹ̀ láàárọ̀ yìí, òun gan ló ń jẹ́ kò ní mọ̀ wípé ikú ti padà dóró báyìí o, ó padà gba ẹ̀mí Bàbá Àjàsco léyìí tó gbogbo wọn wò ní ìgbà tá wà ń kékèké. Bàbá Àjàsco, wọ́n pé bàbá wọn ti padà filẹ̀ ṣaṣọ búra báyìí. Ẹ wo ewu gan láàrin àwọn Bàbá Àjàsco gan la sọ. À ń bọ̀ o, àárọ̀ yìí lẹ́wọ̀n láǹfààní láti máa gbọ́ dáadáa. Ẹ já lọ wá, à ń bọ̀ wá o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ṣì wà lábalábí tá ti mú ìkà fún yín gan lónìṣẹ́ ìsàn ibẹ̀ gan lábalẹ̀ sí báyìí láàárọ̀ tòní. A ṣì wà ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wò Sọ́ní Sodiq Abiodun etí gbóyìn mọ̀ sí Bàbá Yùnkẹ́yùnkẹ́ tó gbé kínní ọ̀hún dé nídìbà o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àkọ́kọ́ ìròyìn èyí tó wà níbí tó ń pé ẹ wò ó, àwọn olóṣèlú gan ni àwọn gan ló wà ní kinní ọ̀hún tó fẹ́ kó ṣeé ṣe. Wọ́n pé kíni gan ni kinní ọ̀hún? Wọ́n pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbòmìnira nílẹ̀ Yorùbá máa ní àwọn olóṣèlú ló ń da kinní ọ̀hún rìbá rìbò rìbá rìbò, àmọ́ tẹnikẹ́ni ò mọ̀ o. Wọ́n pé ṣe rí ẹgbẹ́ kan tí a mọ̀ sí Afẹ́nifẹ́re Renewal Group èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ló ń padà wá ń sọ̀rọ̀ wípé ṣe rí àwọn olóṣèlú wọ́n mà ti ń tọwọ́ bọ gbígbòmìnira fúnlẹ̀ Yorùbá, àmọ́ àwọn ọmọ Yorùbá wọn ò máa fura mà ní. Wọ́n pe ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn fún ẹgbẹ́ náà, ìyẹn Kúnlé Fámọ̀ríyọ̀, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ fún àwọn ọmọ Yorùbá lọ́jọ́ Sunday ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ wípé ohun tí èèmú mọ̀ tó sì dáhùn lójú gbangba wálíà òun ni wípé ṣe àwọn olóṣèlú kankan wọ́n mà ti yàwọ̀ ohun tó ní ṣe pẹ̀lú gbígbòmìnira fúnlẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ wọ́n ti ń tọwọ́ bọ kínní ọ̀hún lójú, àmọ́ àwọn Yorùbá ò máa fura mà ní. Ṣẹ́rí ọ̀gbẹ́ni tí a mọ̀ sí Fámọ̀ríyọ̀ náà ló ń padà jẹ́ kó di mímọ̀ wípé bẹ́ẹ̀ bá wò ó, gbogbo wàhálà lẹ́yìn táwọn ẹgbẹ́ Yorùbá tí wọ́n kojú láti pé wọ́n gbòmìnira tóun ti áwọ̀ èyí tó ń wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan ló ṣe àfihàn pé àwọn kan ti wà àárín wọn bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Wọ́n pé àwọn wọ̀nyí gan ni wọ́n ṣiṣẹ́ náà kí ìjọba èyí tó ń bọ̀ lọ́nà kó ba lè bọ́ sórí ipò láìsí wàhálà tàbí ìdààmú. Wọ́n pé kódà wọ́n fẹ́ ṣe é débi wípé kò ní sí ìdààmú fáwọn tó ń bọ̀ lọ́nà láti di òpó òṣèlú kọ̀ọ̀kan mú àbáwọn míì o. Wọ́n pé ẹ wò ó, gbígbòmìnira nílẹ̀ Yorùbá ó ṣeé ṣe kíkiní ọ̀hún kó mà le púpọ̀ púpọ̀. Wọ́n pé tẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà Worldwide òun ló máa ṣàdébẹ̀rẹ̀ sí ní máa ní wàhálà tóun ti ìkùsúnú lẹ́yìn tó ń bẹnu ẹgbẹ́ náà o. Tẹ́ bá gbàgbé, tẹ́ bá mọtí dáadáa, ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ló kọ́kọ́ fọ̀wé fipò sílẹ̀ kẹlòmíì ta tún mọ̀ sí ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran lẹ́yìn tó gbapò lọ́wọ́ bàbá Bánjí Akíntóyè, òun náà tún kọ̀wé fipò sílẹ̀ o. Wọ́n pé kódà ẹni tó ti jẹ́ akọ̀ròyìn tòun ti akọ̀wé fẹ́gbẹ́ náà, ìyẹn Maxwell Adélẹ́yẹ, òun náà kọ̀wé ó fipò sílẹ̀. Wọ́n gbogbo ọ̀rọ̀ yìí ló ní ṣe pẹ̀lú owó àti bí wọ́n ti ṣe ń náwó nínú ẹgbẹ́ náà o. Wọ́n pe ṣẹlẹ̀ àwọn kan lọ́ṣà nídìí gbé kìíní ọ̀hún kalẹ̀ láti lé ogun wọn kúrò nínú ẹgbẹ́ kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbòmìnira fúnlẹ̀ Yorùbá kó má lè wáyé mọ́. Wọ́n pe tàlúwàkù báyìí èyí tó fẹ́ gbòmìnira fúnlẹ̀ Yorùbá bí gbogbo ẹ̀ bá ń lọ ń báyìí o. Ẹ wò ó, ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí a mọ̀ sí Afẹ́nifẹ́re Renewal Group wọ́n ń jẹ́ kó di mímọ̀ fún àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Àwọn Àwọn olóṣèlú wọ́n ti wọ àárín àwọn ọmọ Yorùbá, kódà wọn gan ni wọn ò fẹ́ ká padà gbòmìnira nílẹ̀ Yorùbá o. Kọ́lọ́hún wá ṣàánú ilẹ̀ Yorùbá ká padà gbòmìnira wa. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí àbí? Ó yá, ẹ mú ìwé ìròyìn Vanguard èyí tó wà ń bí láàárọ̀ tòní tó sì wà lóde o. Ó yá, ẹ já lọ sọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà níbi tí bàbá ti jẹ́ kò ní mímọ̀ wípé ẹ wò ó, àwọn ò ní fàyè sílẹ̀ kí ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní jókòó bẹ́ẹ̀ kí ó bẹ̀rẹ̀ sí ní máa wò láì ṣohunkóhun lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó epo èyí tó ń fò sókè fò lọ sílẹ̀ lójoojúmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà o. Bàbá pé ń báwo gan lórílẹ̀-èdè Nàìjíríà ṣe máa wà tó yẹ pé a ò ní rí owó kan pàtó gan láfẹ́rẹ́ epo. Ọkùnrin bẹ́ẹ̀ bá débí, ẹ ò rí epo rà ní 300 náírà, bẹ́ẹ̀ bá débò míì, ẹ ò rí epo rà ní 400 náírà, bẹ́ẹ̀ bá débò míì, ẹ ò rí epo rà ní 500 náírà. Èyí ṣe gan bí nǹkan ò ti wá ní orí àbí bẹ́ẹ̀ kó nídìí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Bàbá Fẹ́mi Fálànà lẹ́yìn tí ó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó tún gboyè sáàni lọ́bẹ̀ ní ń wí fún ààrẹ Muhammadu Buhari pé ẹ wò ó, ẹ ti ń tàn àwọn ọmọ Nàìjíríà jù, ẹ sì ti ń tì wọ́n lògiri, bẹ́ẹ̀ bá ṣọ́ra a ó jọ bára wa nílé ẹjọ́ náà ni. Wọ́n pé èèwọ̀ ga ni kí àwọn tí a mọ̀ sí NNPC kó má lè pàṣẹ lórílẹ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo. Èwo ni kó jẹ́ wípé àṣẹ yóò wá wà lọ́wọ́ àwọn ilé iṣẹ́ lẹ́yìn tó ń tepo tó jẹ́ ta aládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà? Àá bàbá ń tẹ̀wájú, wọ́n pé ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo ní ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a mọ̀ sí Olóyè Silva kó tètè gbé ìgbésẹ̀ lórí owó lè tí wọ́n repo. Bí bẹ́ẹ̀ kọ́, orílẹ̀-èdè Nàìjíríà tóun ti àwọn agbẹjọ́rò nílẹ̀ yìí àwọn ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo tó gbé dọ́dọ́gbọ̀n iṣẹ́ ìjọba ni láti rí pé epo nílẹ̀ yìí ó wà káàkiri. Bẹ́ẹ̀ sì rèé, epo ọ̀hún ló níye kan ṣo pàtó èyí tí wọ́n ń tà á. Wọ́n ní pé bí epo ọ̀hún ṣe ń lọ sókè sódò tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ láti sọ̀rọ̀, tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ láti gbé ìgbésẹ̀, àmọ́ táwọn iléeṣẹ́ elépo èyí tó jẹ́ ta aládàáni bẹ̀rẹ̀ sí ní pàṣẹ bẹ́ẹ̀ tó ń dáwọ́ wú lórílẹ̀‐èdè Nàìjíríà tí ìjọba àpapọ̀ sì gbẹ̀nù dákẹ́. Wọ́n ní ó jẹ́ ohun ìtìjú pátápátá lórílẹ̀ Nàìjíríà o. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn yẹn, ó yá, ẹ mú ìwé ìròyìn Vanguard èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá, lóní pápápá, ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Anambra níbi tí gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Chukwuma Soludo, ìyẹn bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari wípé bàbá, ẹ jọ̀wọ́, orí ìkúnlẹ̀ ló ń wà bẹ́ẹ̀, òun bẹ̀ yín, òun ti ń rọ̀ yín. Ó pé bàbá, òun fi Jésù bẹ̀ yín, bàbá, òun fànábì bẹ̀ yín, ó pé òun fògún Ọya ìṣọ̀pọ̀nà pẹ̀lú gbogbo ẹ̀ lòun máa fi bẹ̀ yín, ẹ bá òun fi Nnamdi Kanu sílẹ̀ lẹ́yìn tí ó jẹ́ adarí tòun ti olórí fún ẹgbẹ́ tí a mọ̀ sí IPOB lẹ́yìn tí ń jà fún òmìnira ilẹ̀ Biafra o. Soludo ló ń padà wá ń sọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tó ti di adarí pátápátá fún ẹgbẹ́ tí a mọ̀ sí All Progressives Grand Alliance, ìyẹn APGA o. Ó pe ṣẹ́rí ńgbà tó gba yìí náà lọ́wọ́ ẹni tí ó jẹ́ ọ̀gá rẹ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Willie Obiano, wípé ó pọn dandan báyìí kí ìjọba àpapọ̀ nílò láti wọ̀ wípé fífi Nnamdi Kanu sílẹ̀ yóò fa àlàáfíà, bẹ́ẹ̀ sì rí yóò gbà láyè lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé bó bá lè gbà láyè fún òun pé kí òun kọwọ́ sí ìwé kí wọ́n ṣàfihàn Nnamdi Kanu sílẹ̀ fún òun kóun máa mú relé, kò ní sí wàhálà, bẹ́ẹ̀ kò ní sí ìdààmú o. Ó ní pé gbogbo nǹkan wọ̀nyí ń lòun ṣetán láti ṣe kí ìjọba àpapọ̀ pọ̀ pé àwọn tó wà lápá àríwá nípa gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú wọn lórí ìdàgbàsókè tóun ti bí nǹkan ti máa dáadáa àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé kó ṣàrí wípé wọ́n padà fi Nnamdi Kanu sílẹ̀, òun ṣetán láti tọwọ́ bọ̀wé dúró wípé kò ní sá lọ́bì kankan. Ó tẹ̀wájú wípé ẹ wò ó, ìjọba àpapọ̀ òun gbé fún yín látàrí bí ẹ ti ṣiṣẹ́ wípé ẹ bá wọn tó jẹ́ agbésùmọ̀mí Fúlàní darandaran tòun ti Boko Haram, ẹ bá wọn jà nílẹ̀ yìí, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ tètè fi Nnamdi Kanu sílẹ̀ torí wípé òun gan ló ní ṣe pẹ̀lú kí àlàáfíà kó lè jọba lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀ Nàìjíríà. Òun ṣetán láti fọwọ́ sí ìwé wípé bàbá yìí, ìyẹn Nnamdi Kanu, kò ní sá rebè kankan. Ó yá, ẹja múrè míì bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ìròyìn yẹn, ẹ mú nínú ìwé ìròyìn Leadership èyí tó wà lóde láàrọ̀ yìí. Ó yá, báyìí Ní ìpínlẹ̀ Èkìtì, níbi tí àwọn agbébọn ti padà lọ ṣiṣẹ́ òru ń bẹ̀, níbi tí wọ́n ti padà lọ jí ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ adarí ìjọ Àgùdà kan tí a mọ̀ sí Reverend Father Michael Olúbùnmi Ọlọ́finládé, lẹ́yìn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n pé nínú ìròyìn kan lẹ́yìn tí ẹlòkan lẹ́yìn tí òun náà tún jẹ́ adarí nínú ìjọ kan, ìyẹn Anthony Ìjásàn, lẹ́yìn tí ó fi léde ní ìlú Adó Èkìtì ní ìrọ̀lẹ́ àná wípé ẹ wò ó, ẹni tí ó ń jẹ́ adarí pátápátá fún àwọn ìjọ náà, ìyẹn Felix Fẹ́mi Àjàkáyé, tí ń padà jẹ́ kó di mímọ̀ fóun láti lè jẹ́ kí ẹ mọ̀ wípé ṣẹ́rí adarí ìjọ tí a mọ̀ sí Michael Olúbùnmi Ọlọ́fínládé lọ́mà ti padà jí gbé báyìí o ní ìlú Èkìtì lánàá ní ọjọ́ Sátidé ní ọjọ́ 14 oṣù kínní ọdún 2023 o. Wọ́n pe Ọlátìnládé ọ̀hún ló mà jẹ́ wípé òun gan ló jẹ́ adarí nínú ìjọ kan léyìí tí ó wà lágbègbè kan ní ìpínlẹ̀ náà o. Wọ́n pe ìjọ yìí tó wà ní ìlú Ọ̀mù ní ìlú Èkìtì, wọ́n pe ní ìjọba ìbílẹ̀ Ọ̀yẹ́ ìlú Èkìtì náà mà ní òǹtọ̀ ń wà lórí ìjọ òun o. Wọ́n pe ní dédé aago 6 ìrọ̀lẹ́ òun gan ni wọ́n jí gbé ní dédé àkókò tó ń padà lọ sí ilé rẹ̀ láti inú ìjọ náà. Ẹ wò ó, kọ́lọ́ máa ṣàánú wọn bẹ̀ ni àwọn àtìláàwí wọ́n ti jí adarí inú ìjọ Àgùdà kan gbé ní ìpínlẹ̀ Èkìtì. Bóyá ẹja lọ báyìí sí ìpínlẹ̀ Ọ̀ṣun ká tún wò nǹkan táwọn àtìláàwí tó lọ ṣe ń bẹ̀ o. Wọ́n pe ní ìpínlẹ̀ Ọ̀ṣun níṣe ni àwọn àtìláàwí tó jẹ́ agbésùmọ̀mí ló ti lọ jí ìyàwó ilé kan gbé ńbẹ̀ o. Wọ́n pe ikọ̀ Àmọ̀tẹ́kùn èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti padà jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ làwọn bẹ̀rẹ̀ sí ní wá arábìnrin tí a mọ̀ sí Gbẹ̀mísọ́lá lẹ́yìn ìgbà táwọn àtìláàwí ṣàdéjì gbé tán ní ìlú Òṣogbo. Ìròyìn kan lẹ́yìn tí wọ́n fi léde látọwọ́ ẹni tí ó jẹ́ alukoro fún ilé iṣẹ́ náà, ìyẹn Ìdòwú Yusuf, wípé lóòótọ́ ni àwọn ṣàdédé gbọ́ wípé níṣe ni àwọn àtìláàwí ọ̀hún ya wá gbé tí a mọ̀ sí Technical College lẹ́yìn tó wà ní ìlú Òṣogbo ní ọjọ́ Friday, tí wọ́n sì jí ìyàwó oníyàwó ìgbé o. Wọ́n pé ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wárábìnrin náà láti ọjọ́ Sátidé lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ ìròyìn náà. Wọ́n pé Àmọ̀tẹ́kùn ló ti padà wọnú igbó báyìí tó ń ti àwọn agbègbè lẹ́yìn tó yí wọn ká láti bẹ̀rẹ̀ sí ní wá arábìnrin èyí tí wọ́n ń sọ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn lágbègbè náà, ìyẹn Amitolú Ṣítù, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn gba ìpè ní déédé aago 1 òru lọ́jọ́ Sátidé látọwọ́ akọ arábìnrin náà tí a mọ̀ sí Òjó, lẹ́yìn tí ó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tí a mọ̀ sí NNPC, wípé ìyàwó òun làwọn ti Láwí mà ti jí gbé lọ bẹ́ẹ̀ tóun mà ti ń wá báyìí o. Wọ́n pé Àmọ̀tẹ́kùn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́bọ̀ta tó sì ti bẹ̀rẹ̀ sí ní máa wá arábìnrin náà, kọ́lọ́n padà jẹ́ kó di rírí fún wọn báyìí ni. Ó yá, àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí agbébọn tó ti jí ìyàwó lẹ́gbẹ́ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀ ẹ̀mú jáde láàárọ̀ yìí nínú ìwé Punch èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá, ẹ tún jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Enugu níbi tí ẹnìkan léyìí tí ó Ṣàdé fẹ́ lọ jí wáyà iná gbé tó ń ti transformer gbé, iná ti ṣàdédé ṣe síyá 10 fò. Wọ́n pe arákùnrin kan léyìí tí ó ṣàdédé lọ sí ibi transformer láti bẹ̀rẹ̀ sí ní máa gé wáyà ńbẹ̀ tó ń ti yọ àwọn nǹkan míì ńbẹ̀ ní iná ti ṣàdédé ṣe síyá 6 kún. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ lárákùnrin ọ̀hún ṣàdédé jóná bẹ́ẹ̀ tó sì padà gbẹ́mìí mì o. Wọ́n pe èyí ló wáyé ní ibi tí àwọn kan ti ń tajà ní inú ọjà kan léyìí tó wà lágbègbè náà ní ọjọ́ Sátidé o. Wọ́n pe inú fọ́nrán kan léyìí tí ó wà lóde òun gan ló ṣe àfihàn wípé arákùnrin ọ̀hún lọ sí ìdí transformer, ìyẹn ẹ̀rọ amúnáwá léyìí tí ó wà nínú ọjà náà, láti bẹ̀rẹ̀ sí ní máa yọ àwọn wáyà kankan níbẹ̀ kó lè lọ kó wọn ta o. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá múná dé ní kinní ọ̀hún bá gbiná ọmọ lára, lẹ́sẹ̀kẹsẹ̀ lòun náà bá jóná mọ́ kinní ọ̀hún o. Ẹ wò ó, ìwà olè kò dáa. Ohun tí onítọ̀hún ẹnikẹ́ni bá ní ní kíni kó bẹ̀rẹ̀ sí ní máa lò níwọ̀nba tiẹ̀. Olè jíjà ó ń fa wàhálà ni. Ẹ wò, arákùnrin kan rèé, ó ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tó gbìyànjú láti jalè ní ìdí transformer o. Bóyá ẹ já lọ sí inú ìwé Daily Post èyí tó wà lóde láàárọ̀ yìí tó ń pe ẹnìkan léyìí tó bu wá mọ̀ tí ó jẹ́ òṣèré orí ìtàgé ni, tó sì tún jẹ́ òṣèré orí kíní àgbéléwò léyìí tí a mọ̀ sí Fẹ́mi Ògúnròmbí tó gbayé mọ̀ sí Papa Ajasco, lọ́mà tí pé ó ti padà gbẹ́mìí mì o. Wọ́n pẹ́ ẹnìkan léyìí tí a mọ̀ sí Hussein Shuaibu ló ń padà wá ń fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni Papa Ajasco ti ṣàdédé jọ́lọ́mù nípè lẹ́yìn ìgbà tó fi kíní ọ̀hún sórí ìkànnì abẹ́yẹfò yẹn Twitter lọ́jọ́ Sunday o. Wọ́n pé òun ti gbọ́ lọ́wọ́ àwọn tó yẹ pé wọ́n jẹ́ ọ̀gá àgbà.
Pé lóòótọ́ ni òṣèré orí ìtàgé ni tó sì tún jẹ́ ọ̀gá àgbà tó àtàwọn akọrin. Bákan náà wọ́n pè Bàbá Ajasco lẹ́ pé ó tún ṣiṣẹ́ dáadáa fún iléeṣẹ́ tí a mọ̀ sí Wálé Adénúgà fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n pé Fẹ́mi Ògúnròmbí náà ló ti padà wá jọ́lọ́run nípè o. Wọ́n pé Ògúnròmbí gan ló ṣeré, bẹ́ẹ̀ sì ló ṣe Bàbá Ajasco dáadáa nínú sinimá lẹ́yìn tí àwọn èèyàn máa ń jókòó gbéléwò. Ẹ wò ó, Bàbá Ajasco ti padà jọ́lọ́run nípè, kọ́lọ́n ṣáà dẹ̀lẹ̀ fẹ̀nìrè fáwọn tí ò gbàgbé tó sì gbádùn eré ni ìyẹn Bàbá Ajasco lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ rí wípé ikú ó ti dúró báyìí o. Ó yá, ẹja lọ sókè lọ́nà tàbálọ̀ tàbábọ̀, ẹ wà gbọ́ bá a fẹ́ sinimá yànnà àwọn òye ìta tí mo wá fún yín láàárọ̀ tòní.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà, á ti balẹ̀ gùdẹ̀ báyìí sábàlá ibi tá a ti mú ìyànnà fún yín lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà la ṣì wà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti kó wá dìbà síwájú yín, àmọ́ ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ rọ̀ yín kábẹ̀yìn láti pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook wa ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti rí pẹ́ pè wá fún ìpolówó ọjà. Ó yá, láàárọ̀ tòní, Sunny Sodiq Abiodun títí fẹ́ bẹ̀rẹ̀ báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa mọ́ òrìn náà gé pàbí ká sì yú àbídùn rẹ̀ fún yín láàárọ̀ yìí. Àkókò yìí tá a mú wá fún lóní ṣe pẹ̀lú bí ó sọ pé àwọn olóṣèlú gangan ló wà ń di ọ̀rọ̀, àwọn gangan ló wà ń di ọ̀rọ̀ tó òfin ké. Wọ́n pọ̀, àwọn gan ló wà ń di ìbàjẹ́ tí wọn ò fẹ́ kómìnira kó padà dé fúnlẹ̀ Yorùbá. Tí wọ́n wí pé kí ni ọ̀hún ṣàdéṣẹ́ yọ pùrù, ó ṣàdéṣẹ́ yọ pa, kò sì yẹnikẹ́ni. Tẹ́ bá wò dáadáa, tó ń sọ wípé owó ẹ̀wọ̀n kówó jẹ, wọ́n ṣe gbẹ́, wọ́n ṣàwọn àwọn kíní ọ̀hún wá ń jẹun tẹ́pà, irú àwọn ẹ̀sùn wo leléyìí tí ò sì yẹnikẹ́ni. Àmọ́ ní ìgbà tó yá lórí pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní jókòó pé ṣé kò jẹ́ wípé èpè tó ṣiṣẹ́ fún wa ń gbà kan òun ló ń padà ń ṣe. Àwọn tó sọ pé àwọn èpè wọn ti rí dànù, síbẹ̀síbẹ̀ kíní ọ̀hún tí ì tún jà, ẹnu Yorùbá ò fẹ́ kò bẹ́nu bá ń kò lé ní tó bá dọ̀la kíní ọ̀hún á tún máa dàrú lọ́tùnla. Báwọn kan bá lọ báyìí, àwọn kan tún gba bíi lọ. Ó dé wípé àwọn kan sọ pé àwọn ò tiẹ̀ ṣe mọ́, ó kọ̀wé wọ́n fipò sílẹ̀ nínú ẹgbẹ́ tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà. Bàbá Bánjí Akíntóyè ló kọ̀wé fipò sílẹ̀, bàbá Wálé Adéníran àwọn náà kọ̀wé fipò sílẹ̀. Lẹ́yìn náà Maxwell Adélẹ́yẹ òun náà tún kọ̀wé fipò sílẹ̀. Gbogbo wọn sì rèé ló ń sọ wípé owó àwọn ọmọ tó yẹ lọ, àwọn fẹ́ ṣetán, àwọn ṣetán láti ẹ ṣèwádìí. Nísìnyí ẹgbẹ́ kan tí a mọ̀ sí Afẹ́nifẹ́re Renewal Group, wọ́n gbìyànjú sílẹ̀ àti bá táwọn tó bá mọ ẹgbẹ́ náà ìpínlẹ̀ Èkó láti sábà gbọ́. Wọ́n sùn kankan, ọ̀rọ̀ ọ̀hún sì ta mí lára díẹ̀. Wọ́n pé ṣẹ́rí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ohun kan péré ni ta sì nílò láti mọ̀. Ohun náà ni wípé gbogbo wàhálà tó ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ tá a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà, wọn ló ní ṣe pẹ̀lú bí àwọn olóṣèlú kankan ti ṣe ráwọnú ẹgbẹ́ náà pẹ̀lú àwọn ọwọ́ kọ̀ọ̀kan tí wọ́n sì di bà nǹkan jẹ́. Wọ́n pé ohun tó dá àwọn lójú gbangba wálé à wọ́n ní pé àwọn kan tí wọ́n ti rápálá wọnú ẹ̀ láti pé wọ́n padà wọlé nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà tí wọ́n wọ́n lọ́njà fún. So wọ́n wá wọ́n pé Táwọn bá lè rí pé òmìnira ò sí fúnlẹ̀ Yorùbá, á rọrùn fáwọn láti wà lórí ipò káwọn sì máa kó sápò. Bàbá yóò sọ̀rọ̀ kanlẹ̀ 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 dáadáa, àmọ́ ìwọ̀nba tó sọ ó ti yéèyàn pé ìwọ̀n tó túmọ̀ sí ni pé àwọn olóṣèlú ló ń lo àwọn kọ̀ọ̀kan láti bẹ̀rẹ̀ sí máa gbá àwọn nǹkan káàkiri tí kìíní ọ̀hún fi fa wàhálà. Àgbọn pé ọwọ́ ṣe wọlé ní owó lọ́rọ́ owó bẹ̀. Ilẹ̀ Yorùbá, òmìnira Yorùbá, ohun gangan ló ṣe kókó tó sì wà lọ́kàn wa láti gbà. Àmọ́ ìjà kó akátá lè ní ìjà kó akátá lọ́la, òun ló wá fọwọ́ ayé pé òun gan nìyẹn la wá mú gbà mú àwa gbàgbé pé à ń jà fún òmìnira ni. Bàbá bọ́ta lè ní láti bẹ̀rẹ̀ pé òmìnira wa la fẹ́ o, ká tó mọ̀ ká tó fọ̀, ìbọn ni wà wà wò wò wò, èèyàn méjì ti lọlẹ̀. Ká tó fọ̀, àwọn tí láwọn náà pé wọ́n ti pa àwọn tàwọn náà. Oríṣiríṣi ìròyìn ló máa wáyé dé pé ọkùnrin wa ní balẹ̀ mọ́, kí ló ń ṣẹlẹ̀, kò wá yẹ ẹnikẹ́ni mọ́. Inú mi dùn wípé àwọn tí ó jẹ́ àgbààgbà nílẹ̀ yìí náà ló jẹ́ ká mọ̀ wípé ṣe rí àwọn tí ó jẹ́ olóṣèlú ló ti rápálá wọ àárín àwọn ọmọ Yorùbá tá a sì mọ̀, tó sì ń fọgbọ́gbọ́n tó fi ń da gbogbo kíní ọ̀hún wípé ká má lè rí ṣe. Ẹ rí pé ibi tá à ń larí mọ́ rèé lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi tá a fẹ́ sọrí sọ tá a forí sọ rèé lórílẹ̀ Nàìjíríà. Òmìnira Yorùbá ó di pàtàkì kàgbá, torí pé béèyàn bá ti mọ ìṣòro tóun ní, tó bá sì ti mọ orísun wàhálà tó ní, ó yẹ ká mọ̀ wípé àbùṣe ti bùṣe ni gbogbo wàhálà tó bá ní gbogbo ẹ̀ ti lọ nìyẹn. Àmọ́ bá a bá gbé ìgbésẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ṣeé ṣe kí nǹkan má yà wá fúnra wa, kọ́lọ̀ wọn ṣàánú wa níbẹ̀ ni. Amú mi wá fún yín láàrọ̀ èyí tó ní ṣe pẹ̀lú bàbá Fẹ́mi Fálànà tí ṣe ń bẹnu àtẹ́lu bí owó epo bó ti ṣe ń lọ sókè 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 lórílẹ̀ Nàìjíríà. Kíní ọ̀hún ò dúró ń bí, kò dúró ń bí, ó kàn ń fò ló ń fẹ́ kiri bí afẹ́fẹ́ tó ń gbé bébà ni. Bàbá pé ṣe bá ní ìjọba lórílẹ̀ Nàìjíríà, Ààrẹ Buhari òun ni mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ yìí. A tún wá ní olóyè kan táwọn Sílvà, òun gógó ní mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo ní ìpínlẹ̀ lórí Nàìjíríà, àbúrò pé lábẹ́lé ẹ̀wọ̀n èé ṣe gan tá a wá fi ní iye kan pàtó láàrin epo nílẹ̀ yìí. Lápàbí kan ẹ̀rà ní 300, ibòmíì 350, ibòmíì 250, ibòmíì 270, ibòmíì ẹ̀rà kíní ọ̀hún ní 500. Owó ọ̀hún wá lọ kákàkiri bẹ́ẹ̀. Kíní yìí sì rèé, epo sì rèé, ìjọba gangan ló wà ń díẹ̀ láì ṣe ọjà oko lèèyàn ń tà, láì pa ń taṣu iṣu wọn pé wọ́n máa débì kan wàá rà ní 650, wàá débì kan wàá rà ní 550, wàá débì kan wàá rà ní 400. Iṣu nìyẹn, ọjà oko nìyẹn. Tó bá ṣe wà gbẹ̀ ló ṣe máa tànkún ẹ̀, bó bá ṣe pé ló ṣe máa tajà. Àwọn epo rèé, ọjà yẹn ọ̀kọ́ pé ló ti ń wá, ó yẹ kó wà lórí owó kan ni. Èé ṣe táwọn kan wá fi ń tà bó ṣe wù wọ́n. Láyé pé à ń ta spaghetti, àwọn ń tẹ́kọ̀ bẹ́ẹ̀ ní ta spaghetti. Àwọn spaghetti kan wà tẹ́gbẹ́ a máa ra 150 77 ẹgbàá kan, a máa ra ní 500, ìkan máa wá ta ra 450. Ewu wà ní ogun ká máa repo ní 300, 350. Ṣé original wà, fake wà ní? Ọ̀rọ̀ yóò tiẹ̀ yéèyàn. Nígbà míì máa rò pé ó yẹ kí ìjọba àpapọ̀ ti dá sọ̀rọ̀ yìí, tó pé epo là ń sọ yìí, ìjọba àpapọ̀ ló lépo. Àwọn gbogbo ní kí ní ìyọwọ́ wọn ló wà. Àwọn lè sọ pé iye báyìí lẹ máa tà, iye báyìí lẹ máa rà lọ́wọ́, iye báyìí lẹ sì máa tà fáwọn èèyàn. Ó yẹ kí ní kó ní ètò, ètò yẹn kó sì lọ tẹ́ pé bí kíní ṣe ń wo kíní wọ́n ń ti àwọn Nàìjíríà lóòótọ́ kàn gírí ni. Tẹ́ pé tó bá yá, báwọn làwọn yẹn fẹ́ lọ síbi iṣẹ́? Ṣé ìjọba fẹ́ gbọ́ wípé àwọn ìwà síbi iṣẹ́ fún ọjọ́ 2 ni? Àbí káwọn máa ṣe one day one day off lẹ́nu iṣẹ́, wípé kò sépo, kò sówó, àwọn olówó mọ́tò mọ́, pé owó mọ́tò ti gara sókè. Wọ́n ní wàá fẹ́ Fálànà sọ pé ẹ ń sàwọn èèyàn kàn gidi torí owó oṣù tẹ́ ń fún wọn gan kò tó wọn, kò tó nǹkan kan. Ó ní owó oṣù lọ́wọ́ fún wọn mọ́tò wá síbi iṣẹ́, lẹ́yìn ọ̀rẹ́yìn owó ọ̀hún kíní ọ̀hún tún wá hàn gbogbo. Oníkálukú ti ya plan, ó ti ya map lórí owó oṣù tó ń gbà wò. Ẹlòmíì ń dájọ́ o, bí àjọ tẹlòmíì ń dá lójúmọ́ bí 500 ni, ó sì ti ya map ọ̀hún nínú owó oṣù tó ń gbà pé kóun náà lè jẹ́ nǹkan rẹ̀ láyé. Tó bá pa àṣẹ tán, tó bá pọ́n fẹ́ gbowó fẹ̀yìntì, Ọlọ́run mú ìgbà tó máa tó gbowó fẹ̀yìntì lọ́wọ́ ìjọba.
Pension ń gbà mí gan lómi, àwọn òṣìṣẹ́ tó jẹ́ lógun gan, wọ́n bọ́ta, wọ́n ń ṣèfẹ̀hónú wọn ni ẹ fún wa lówó, ẹ fún wa lówó, we no go gree. Àwọn tó jẹ́ ológun tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì, wọ́n ń ṣe we no go gree, à ń bọ̀ sí bọ́ sí àwọn tó wá iṣẹ́ níbi àbí báǹkì àbáwọn bòmíì lọ wà ní bọ́tà bẹ̀ sí máa ṣe ìfẹ̀hónú hàn. Apá àbí tá a wà lórí Nàìjíríà, bá a bá ṣọṣe kọ́lọ́ọ̀nù má jẹ́ kí kíní yìí kó padà ṣàkóbá fún wa. Bàbá yìí ní pé ibi ẹ̀kọ́ ẹ̀kọ́ táwọn mọ̀, ọ̀nà kan ṣú táwọn mọ̀, òun náà ní ká lọ sí ilé ẹjọ́. Tó pé ẹ̀nà bí bọ́tà bẹ̀ sí máa ṣèfẹ̀hónú náà lórí Nàìjíríà, ó máa ń mú kó máa yìnbọn dání ni. Tẹ bá bọ́tà ń sìn àwọn nǹkan tí ìjọba ò ránṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn bó ṣe wù wọ́n. Tó bá nípa àwọn kan làwọn yìnbọn, wọ́n lè nípa àwọn ìlú bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn. Àmọ́ apá ibi tá a wà lórí Nàìjíríà ń sìn yìí, òun rèé. Bàbá ní pé bọ́ọ̀ bá tètè ṣọ́ra, ilé ẹjọ́ láti máa bára wọn. Bí ilé ẹjọ́ ló máa padà pariwo wàhálà yìí. Epo ọ̀hún ó wá lójoojúmọ́, àwọn náà ti máa bọ́ta ẹ tó máa fi di oṣù kẹfà, ó ṣe kíkó tuntun lọ sókè o, ẹ tó máa fi di December ọdún tá a tún wà, ẹ gbogbo ẹni tuntun wọn. Kákó máa ń gbà ń tara jẹ́ lé epo kan ní 1 million. Ẹ bẹ́ẹ̀ ká máa tààrà mílíọ̀nù 1 náírà. Tó gbé àwọn ò mọ ohun tá a fẹ́ kọ́ sígbẹ̀dú báyìí. Apá àbìkan 500, ibòmíì 400, ibòmíì 450, ibòmíì 350, ibòmíì 300 naira. Owó mọ́tò wa wọn gọ́gọ́gọ́. Àwọn ọmọ iléèwé àti wá lọ sí iléèwé wá dogun fún wọn. Àgbà wọn tẹ́ kókò tẹ̀ sí iléèwé nítòsí wọn, tó ń lọ sí iléèwé ìjọba, ó wá dogun fáwọn òbí wọn. Apá àbíta wà rèé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, kí lè rògbà tí ń bẹ̀ ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ ń bẹ̀. Ibi tó ń bẹ̀ ń bí ló pé ní ṣọ́ọ̀ṣì tí àgùdà kan èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì láti jí adarí ìjọ kan gbé ń bẹ̀. A ní a ti pa, a ti gbẹ́sẹ̀ lé àwọn Boko Haram àti tẹ̀ wọ́n rì, kò sí Boko Haram mọ́. A ti tẹ gbogbo àwọn tó ní í ṣe pẹ̀lú, àti tẹ gbogbo àwọn pátápátá. Àmọ́ àwọn agbébọn ajínigbé sì wà lóde. Wọ́n ti lọ jí adarí ìjọ kan gbé èyí tó wà ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ti gbé báyìí. Bàbá ṣetán nínú ìjọ ń lọlé. Wọ́n kún wọn jí bàbá gbé nìkan bíi aago 6 ìrọ̀lẹ́. Ẹjọ́ bàbá ń bàbá tó ń mọ ohunkóhun lọ́tọ̀ lọ jí gbé. Ẹni ẹlẹ́ni jẹ́ pé iṣẹ́ Olúwa ló gbàdá ní tiẹ̀, tó ń sọ fáwọn èèyàn pé ẹ gba Jésù, ẹ gba Jésù. Wọ́n lọ jí bàbá ń bàbá gbé. Nísìnyí wọ́n bẹ̀rẹ̀ sí máa béèrè fowó. Wọ́n mọ̀ pé àwọn ṣọ́ọ̀ṣì wọn á kú dáwó. Àbí àwọn èèyàn ṣáà ń lajú lẹ̀ kọjá kí wọ́n gbé bàbá gbé kọ́ máa dà kọ́bọ̀. Wọ́n dáwó náà ni. Torí pé ìjọba náà sọ pé àwọn ti pa Boko Haram, àwọn ti pa ajínigbé, àwọn ti ṣe, àwọn ti kò sí nǹkan kan bẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ tó lọ, àwọn tó wá ń jìyàn gbé ló ti wá o. Àwọn ilé tó wá ń jìyàn gbé yìí, ìlú wo ló ti wá? Abẹ́lé tó ṣẹlẹ̀ yìí, ìpínlẹ̀ Èkìtì kan ní orílẹ̀ Nàìjíríà yìí náà kọ̀ tún ni. A lè sọ pé a ti gbógun ti ìgbésùnmọ̀, a ti gbógun ti Boko Haram, gbogbo ẹ̀ ti lọlẹ̀ pátápátá. Síbẹ̀síbẹ̀ kíní yìí ò lọlẹ̀, kò lọbì kankan. Àwọn àti láàwí ọtún fígàn hàn wá ni. Ààrẹ Buhari fúnra wọn ní ọjọ́ 29, bàtà àwọn náà sílé ìpínlẹ̀ Kogi, wọ́n ṣàwọn ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Tọ́rí ìdúgbàmù tó wáyé gbòà nígbà tó kù wákàtí kan káwọn náà balẹ̀ síbẹ̀ ní kíní ọ̀hún wáyé ńbẹ̀. Wọ́n yìí ń jí àwọn èèyàn gbé, wọn ò jẹ́ káwọn èèyàn sinmi, wọn ò jẹ́ káwọn èèyàn fẹ̀dẹ̀ lórí òwò sùn, wọn ò jẹ́ káwọn èèyàn gbádùn. Àwọn èèyàn díjú méjèèjì kọ́ sùn, wọ́n ń díjú kan lajú kan wá ń sùn ni. Wọ́n ló máa yẹ ká lajú dẹ̀ ká máa sùn. Ẹ̀ ń gbà tó lóò kì í ṣe ọ́bjẹ̀tì. Ìmí ètò ń bẹ ló pé ìyàwó ilé kan ló tún jí gbé. Wọ́n pé Àmọ̀tẹ́kùn ló ti padà wá fìdí yẹn múlẹ̀ pé arábìnrin làwọn tiẹ̀ dé gbà pé látọ̀dọ̀ ọkọ ẹ̀ ní nǹkan bíi aago 1 òru pé wọ́n ti jíjàwó òun gbé o ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti wáyé tiẹ̀. Wọ́n ní wọ́n jí gbé, kódà wọn ò tí ì pẹ́ bí pé nǹkan báyìí ni wọ́n fẹ́. Èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì náà, nǹkan kan náà ni wọ́n ò tí ì pẹ́ bí. Ilẹ̀ Yorùbá ní méjì ti wáyé tó sì ń jí àwọn èèyàn gbé lọ́nà àbáàdì tó sì ń báyàn nínú jẹ́. Ẹ gbọ́, ńbo la fẹ́ bá yàrá já? Ńbo la fẹ́ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ńbo ni kíní ọ̀hún ti wà lọ? A sì ń lajúlẹ̀, inú wa ń dùn. Àwọn ọmọ Yorùbá a nílò láti ronú. Ṣé mo yẹ pé àwọn àti la wọn ti fi apá àríwá lẹ̀, wọ́n ti ń bọ̀ lọ́dọ̀ tiwa? Ṣé gbọ́dọ̀ tiwa lọ́ tún gbé kíní ọ̀hún wá? Kọ́ má gbé kíní wá o. Ìgbésùmọ̀mí àti ìdí pé àpótí kàn wá, kó sì máa ṣe lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀. Ìwọ̀nba díẹ̀ díẹ̀ tó yìí wà nígbà ká àá sì ń ba yí. Àwọn Fúlàní ọ̀já rí mímú yìí, wọ́n tún bẹ̀rẹ̀ lọ́dún yìí, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun. Kọ́lọ̀ wá ṣàánú wa nílẹ̀ Yorùbá ni.
Wọ́n pa arákùnrin kan, òun ni ohun tó ní òótọ́ ló ṣàdédé lọ síbi transformer, ló bẹ̀rẹ̀ sí ní máa tú kinní ọ̀hún, ló bá tún gbà tóun bá tiẹ̀ tú òun á rí nǹkan tà dànù, òun á rówó sápò. Wọ́n ní kàṣà ìbáyìí iná gbé wọn lójú náà látòkè délẹ̀ ni ló bá jọ́ náà nípè. Ló fi jẹ́ wípé ẹ bàbá wo kíní dáadáa, ǹjẹ́ bí iṣẹ́ bá wà lóòótọ́ tí ìlú san àwọn ọ̀dọ́ nílùú tó san àwọn èèyàn, ẹgbẹ́ èèyàn mélòó lè máa rí nídìí olè jíjà? Kò fẹ́ ṣe lè sí ọ̀sẹ̀ kan tí àwọn àtìláàwẹ̀ ń lọ sí ìdí transformer láti lọ máa yọ̀ kán bẹ̀. Kò fẹ́ sí àdúgbò kan tẹ́ máa dé máa wà á ti yọ nǹkan transformer tiwa náà àti ń dá wa fẹ́ rà míì. Tẹ́ pé àwọn àdúgbò yẹn lè jìyà yẹn fún oṣù kan, wọ́n lè jìyà yẹn fún oṣù 2. Tẹ́ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa dáwọ́ káàkiri ládùúgbò láti lọ ra nǹkan tó jí ní transformer náà. Ẹ̀rọ òbí ẹ̀nà bàjẹ́ náà ò bàjẹ́ kankan, wọ́n jí nǹkan bẹ̀ ni. Àmọ́ eléyìí ọwọ́ bọ̀ àwọn tiẹ̀ bí tó ti ń tú wáyà, tó ti ń tú àwọn kébù, iná bá ṣe wà ló bá mú igbá, ló bá sọnù gbà, ló bá jóná wà. Ṣé mo wí pé ọjọ́ gbọ́n tó lè lọ́jọ́ kan ló lóhun òun tó wọn ti ń ṣe máa ṣe tipẹ́. Wọ́n ní oná òun ó gbé, ó sì gbẹ́mìí síbẹ̀. Bí ò bá tiẹ̀ sówó lọ́wọ́ èèyàn, olè jíjà òun kọ́ lọ́nà tó kàn ó. Kéèyàn kú lọ tọrọ nǹkan kọ́ bùyàn kọ́ wá fún tọ̀hún, ẹ ṣáà gbà ẹ lọ jẹ́ sórí ibi tí dé, ó sì sùn ọ̀ ju kó tọ̀hún wá lọ jalè lọ. Tẹ́gbẹ́ ẹni tó bùyàn lénìí, bẹ́yàn kan bá rí ibi tó ti bú ẹ lénìí, ẹni tó rí ẹyà wá ń bí ìyá ṣe ń jẹ́ báyìí jẹ́ ẹ̀wọ̀n lọ́wọ́, èèyàn lè rí lọ́wọ́ láti bẹ̀. Ló fi jẹ́ pé lọ́wọ́ ta wà yìí, ẹ̀yin òbí, bá ọmọ yín bá ṣe ń kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kó máa kọ́ṣẹ́ ọwọ́ mọ́. Torí pé orílẹ̀-èdè Nàìjíríà ta wà yìí, iṣẹ́ ọwọ́ gan fúnra ẹ̀ gan, béèyàn àwọn tó ń iṣẹ́ ọwọ́ gan ti pọ̀. Lóòótọ́ ní kálukú ń rí tiẹ̀ jẹ, àmọ́ síbẹ̀síbẹ̀ ó sì dáa ju ara lọ. Tẹ́ pé béèyàn bá kẹ́ẹ̀kọ́ tán, bá lọ sílé ẹ̀kọ́ tó kẹ́kọ̀ọ́ tán, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ní pé 5 years experience, 2 years experience, kí ni ọ̀hún dà? Tèmi bẹ̀ kan lè máa ti bẹ̀rẹ̀. Àìsí iṣẹ́, àìsówó ló ń jẹ́ káwọn kan ló bẹ̀rẹ̀ sí máa jalè. A nílò àtúntò lórílẹ̀ Nàìjíríà, a nílò ìtẹ̀síwájú lórílẹ̀ Nàìjíríà. Bá yẹ pé ká lọ náà ni, ẹ jẹ́ ká kó bàtà wa ká tẹ̀sẹ̀ mọ́rin o, kó ní kálukú pín gàrí rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èmi ètò wà mí, òun ló ń kọrin tó yẹ pé orin ìbànújẹ́ sì ló kọ, tó yẹ pé ẹni tí a mọ̀ sí Bàbá Àjàsco ó ti padà filẹ̀ ṣaṣọbúra, ìyẹn ni pé ó ti padà jọlọ́run nípè. Bàbá yìí ló ṣe eré pẹ̀lú iléeṣẹ́ tí a mọ̀ sí Wálé Adénúgà Production, tẹ́ pé wọ́n máa ń ṣeré adẹ́rìn-pòṣónú ni tí a mọ̀ sí Bàbá Àjàsco. Tẹ́ fún àwọn tó bá gbàgbé, tó bá rántí dáadáa, ẹ jẹ́ ká ṣàlàyé fún yín. Nínú Bàbá Àjàsco, iṣẹ́ eré ohun tí Bàbá Àjàsco máa sábà ṣe nínú eré yìí, òun ni ọkọ tẹ́ pé ó fẹ́ràn oríṣiríṣi obìnrin. Bẹ́ẹ̀ ọmọ tí wọ́n tó bí fúnra rẹ̀, Àjàsco fúnra rẹ̀, òun náà nígbà míì ẹ ṣáà rí àwọn ìgò tó máa ń wọ̀ sójú. Nínú ẹ̀ láti ní Alinko, láti ní Pa James àtàwọn míì tó fi débi pẹ́pẹ́yẹ. Wọ́n ní bàbá yìí ó ṣeré fún iléeṣẹ́ Wálé Adénúgà, ó sì ṣe bàbá yìí wípé àwọn èèyàn rẹ́rìn púpọ̀, ẹ̀rín tàkìtì ni. Ìgbà tá a wà ní kékèké, ọjọ́ Sunday à ń fi Bàbá Àjàsco ṣeré o, ọjọ́ Friday à ń fi Bàbá Àjàsco ṣeré, àtàwọn ọjọ́ míì táwọn iléeṣẹ́ tẹlifíṣọ̀n máa ń sábà gbé kìíní ọ̀hún wá sórí amóhùnmáwòrán tẹ́ pé a máa ń wò ó pé ní kálukú ló ní ìgbà tó bá ń gbé wá. Àwọn ò kí ń fi ṣeré nígbà tó wà kékeré. Àmọ́ pé bàbá yìí wọ́n ti padà filẹ̀ ṣaṣọbúra. Ṣé wàá rí i pé ohun tí a fẹ́ mú jáde ńbẹ̀ ó ní pé ǹgbà tí bàbá yìí wà láyé, wọ́n dẹ̀rín pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹlòmíì tẹ́ pé ó ń ronú, wọ́n á dẹ̀rín pa, ìrònú yìí á sì kó lọ́kàn rẹ̀. Wọ́n gba ayé tiwọn láti rí i pé àwọn èèyàn rẹ́rìn-ín, wọn ò sì ronú gbà náà. Kí lè túmọ̀ sí? Túmọ̀ sí pé bàbá wà láyé, ẹ jẹ́ kí ayé wa kó ní ìtumọ̀, kó sì máa polongo kankan fáwọn èèyàn. Bàbá lọ tán, bàbá yìí lọ tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì máa rántí àgbà tí bàbá yìí ó ní sinimá bàbá yìí àárẹ̀rìn gbà yẹn, wọn ò ní gbàgbé, a ti wà nínú ìtàn. Gbogbo àwọn ọmọ Nàìjíríà ló ń ṣe léde lẹ́yìn bàbá tí a mọ̀ sí Bàbá Àjàsco.
Tí àwọn èèyàn mọ orúkọ rẹ̀ sí, orúkọ ẹ̀ wà níbí báyìí, Fẹ́mi Ògúnròmbí. Òun là ń pè ní Bàbá Àjàsùkò nígbà náà. Kọ́lọ́n ṣàbá dẹni dálẹ̀ fẹ́nire. Kò sí awáyé mákù kan, gbogbo apápátá náà la jẹ gbèsè ikú. Àmọ́ tá a bá máa lọ, kí ikú ṣàbá nǹkan rẹ̀ lọ́wọ́ wa, òun náà làdúrà gbogbo wa. Ẹ wò ó, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, gbogbo àwọn ìròyìn láti mú wá tá sì ti kà fún yín látòrí ìròyìn àkọ́kọ́ tí dérí tẹ pé oyin tó padà fi kanlẹ̀ gbọ̀n. Ẹ lọ́dọ̀ tí ń kílè rògbà tí ń bẹ̀yẹn, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀. Ẹ ohun tó wà lọ́kọ̀ tí ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀, gbogbo pátá là ń rí bẹ́ẹ̀ la sì ń kà. Ẹ kí n tó máa lọ láàárọ̀ yìí, ẹ jẹ́ n fi àkókò yìí ẹ kí n fi kí ọlọ́jọ́ bí lẹ́ẹ̀kan sí, ìyẹn Razak Ṣùgbọ́nlá tó jẹ́ ọlọ́wọ́ bọ́tìnì wa nílé iṣẹ́ yìí. Ojoojúmọ́ lẹ́gbẹ́ bàbá yìí wọ́n á tẹ kíní ọ̀hún síwájú, wọ́n á tẹ kíní ọ̀hún sẹ́yìn. Bẹ́ẹ̀ sì la dúpẹ́ pé àkàndò kò fi ṣe ọkàn báyìí, kò fi mú wọn lọ́wọ́. Èní gan lọ́jọ́ bí wọn, à ń gbà ládùúrà wípé aṣọdúnmọ́dún báyìí ní ìṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣọ́ròmọ́rò ní ìṣàwọ̀ aṣọ́mọ̀ròmọ́rò. Àdìsọ́dún yìí a ó ṣẹ̀mí tàyà tọmọ lágbà ṣẹ̀dẹ́dùmarè. Ẹ̀yin aráalé, ẹ bá ń kí bàbá yín pé wọ́n kú ọjọ́ bí, wọ́n sì kú ọjọ́ bí lónìí lónìí. Ó yá, ẹ̀yin aráalé, ẹ fi rògbà sí sọwọ́sọwọ́ sàlẹ̀ ńbẹ̀. Ẹ má gbàgbé látẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti rí pẹ̀pẹ̀ wá fún ìpolówó ọjà. Ẹ jẹ́ n dúpẹ́ lọ́gbọ̀n ta iṣẹ́ pátápátá láàárọ̀ tòní láti àwọn ọlọ́ bọ́tìnì wa pẹ̀lú àwọn ọ̀gá wa pátápátá. Sọ́ní Sodiq Abiodun ń dágbére lórí ètò wípé ẹ wò ó, ẹni lọ́jọ́ ajé, ajé ò ní fi wálẹ̀ lágbo àṣẹdẹ́dùmarè tí dìgbà míì, ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.